Ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́ ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó ọ̀tá fà sókè tó yí dóborí bọ́bá ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn màlẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Tó ẹ má bínú, mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí tọkùnrin tóbìnrin, lọ́mọdé lágbà. Ẹ bá mi ránṣẹ́ sí àwọn èèyàn kí ẹ jẹ́ kó mọ̀ pé Bàbá Gbàgede Ìmọ̀ ti dé. Àṣẹ tí kóòtù dé ni, kódà àwọn ọmọ wa ṣì wà ń bẹ̀, àwọn boys wa tá a rán lọ, wọ́n sì wà ń bẹ̀. Mi rò pé gbogbo èèyàn ló fi bẹ́ẹ̀ gbọ́ wípé lénìí wọ́n gbé Adédoyin lọ sí kóòtù lénìí. Kò dájú pé gbogbo wa la gbọ́. Ní tó ṣẹlẹ̀ ni pé àwọn lọ́ọ̀yà Adédoyin, ìyẹn nípa àwọn agbẹjọ́rò ẹ̀, wọ́n kọ lẹ́tà sí kóòtù wípé ara Adédoyin ò yá, àwọn sì fẹ́ gbé kúrò lọ́gbà ẹ̀wọ̀n, àwọn fẹ́ lọ tọ́jú ẹ̀ ń gbòòrò, kí ilé ẹjọ́ gba àwọn láyè. Ilé ẹjọ́ wá fi ìdájọ́ sóní pé bóyá àwọn máa gbà wọ́n láyè kí wọ́n gbé Adédoyin lọ àbí kán má gbé lọ. Òun làtorí ẹ̀ lọ lónìí. Ohun tó yani lẹ́nu ni pé àwa nìkan ni journalist tá a bára wa ń bẹ̀. Mo wá fi mọ̀ pé ó dà pé kinní yẹn ò kárí, gbogbo èèyàn ò fi bẹ́ẹ̀ gbọ́ pé nǹkan yẹn ṣẹlẹ̀. A dẹ̀ ṣe fídíò lé lórí ń bìbà yìí níbi oṣù tó kọjá, bóyá oṣù yìí dẹ̀ ni tá a sọ nípa ẹ̀. A jẹ́ pọ́pọ̀lọpọ̀ ò fi bẹ́ẹ̀ gbọ́ ọ̀rọ̀ yẹn yé ni. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ètò lónìí pẹ̀rẹ̀. Mo kí gbogbo mùsùlùmí tó wà káàkiri ayé, mo kí wa pé Jumot Mubarak. Jímọ̀ tèmi táàkì yìí lágbára Ọlọ́run, áàkì láyé láàyè àti láyè rere, kò sì ní jákìmọ̀ fún wa láyé. Ẹ sì jẹ́ àjọ tó pẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Oṣù yìí tó ti parí báyìí, ìbẹ̀rẹ̀ oṣù yìí ojú wa rí, ojú wa tó rí parí. Gbàgbéjì àwọn èèyàn lójú wájọ rí bẹ̀rẹ̀, ṣùgbọ́n tójú tí wọn ò rí parí. Ẹ ti wá tọ́pẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo wá bẹ Ọlọ́run pé oṣù tuntun náà tó ń bọ̀ níwòyí ọ̀la á ti wà ní October 1st, ìjọ independence Nàìjíríà á ti wà bẹ́ẹ̀. Ìwòye ọlọ́lọ́ má ṣàjọ àdọ̀là lọ, ọlọ́mọ wa jẹ́ kí tọdún yìí kó jẹ́ àṣemọ̀ fún wa. Tó àwọn agbẹjọ́rò Adédoyin Abdulrahman, ṣàdédé ni wọ́n jáde láìpẹ́ yìí níbi ọ̀sẹ̀ 2 sẹ́yìn sí tí wọ́n sọ pé ara Abdulrahman ò yá o, torí ẹ̀ àwọn fẹ́ gbé jáde káwọn lọ tọ́jú ẹ̀ ní ìta, ní hospital ìta. Mo sọ gbogbo tèmi mọ̀ nípa prisons administration níwọ̀nba ẹ̀kọ́ tèmi kọ́ nípa ẹ̀, níwọ̀nba iye ọjọ́ péréte tí mo fi ṣe ń bẹ̀. Mo sọ̀rọ̀ nípa ẹ̀ dáadáa ní bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn tí ọ̀rọ̀ yẹn jáde síta, bóyá ọ̀sẹ̀ 3 àbọ̀sẹ̀ 2 ṣá. Èní ni wọ́n wá fi ìgbẹ́jọ́ sí pé kí judge kí wọ́n determine bóyá wọ́n máa gbà wọ́n láyè àbí wọn ò ní gbà wọ́n láyè, bóyá wọ́n máa gbà kán gbá Adédoyin jáde àbí wọn ò ní gbà kán gbá Adédoyin jáde. Òní ni ìyá Adépèlé ni wọ́n fi ìdájọ́ sí. Àwọn èèyàn tètè débẹ̀, oríṣiríṣi àwọn èèyàn ló wà bẹ̀, ṣùgbọ́n kò sí pressmen kankan yàtọ̀ fún bá àwa BGI, according to àwọn tá a rán lọ. Kódà ó tó stage kan, Ẹ̀ tó jẹ́ reporter wá pè mí pé, "Ọ̀gá, ṣáà sure pé case máa wáyé lénìí?" Ìyẹn lọ bí 9:30 láàárọ̀ yìí or bí after 9 ṣá. Mo ní lágbára Ọlọ́run pé nǹkan tèmi gbọ́ nìyẹn, pé Barrister Falana náà dẹ̀ confirm ẹ̀. Wọ́n ní pòkè èmo ní ẹ jókòó, ẹ má worry. Kò pẹ́, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní dé. Kò pẹ́, ẹni tó wá ṣe aṣojú fún bàbá Fẹ́mi Fálànà, àwọn náà dé. Àwọn tí wọ́n jẹ́ wọ́dà, àwọn náà dé. Àwọn agbẹjọ́rò Adédoyin, àwọn náà dé. Tó wọ́n wá jọ pípẹ́rẹ́ kíkaná. Arábìnrin ìyáàfin tí wọ́n jẹ́ agbẹjọ́rò tí wọ́n dáńtọ́, Fatima, ṣe é rántí wọn? Wọ́n ti wá represent bàbá Fálànà rí. Àwọn náà ni wọ́n tún wá lónìí. Màdámù yẹn, tí wọ́n bá sọ pé èèyàn mọ oyún gbìn nínú karahun, tí wọ́n bá sì sọ pé èèyàn dáńtọ́ tó lè dá itọ́ lẹ́nu gbìn, arábìnrin yẹn ó dáńtọ́. Màdámù yẹn ni wọ́n wá ṣàṣojú bàbá Fẹ́mi Fálànà. Pẹ́pẹ́ yẹn sì pọ́n mọ́ ńbẹ̀. Gẹ́gẹ́ bí ìṣe wa, report court, ẹ ti mọ̀ pé èmi ò ní fẹ́ fi kún. Bákan náà ni pé mi ò ní fẹ́ yọ kúò. Gbogbo bí iṣu ṣe kú àti wọ́bẹ̀ ṣe bẹ́, òun làwa náà máa kà tó máa dàbí pé ìṣẹ̀lẹ̀ yìí náà wà ní kóòtù. Tó wọ́n ní 9:46, ó ní màmá Adépèlé, ó ní wọ́n wọnú courtroom. Arábìnrin ìyáàfin Fatima àti arákùnrin Alówólódù Ìtùnú Esquire, àwọn ni prosecuting counsel méjì tí wọ́n wá. Àwọn defence counsel yẹn ni pé àwọn agbẹjọ́rò Adédoyin. Ẹni tó wá, UJ Lawal, wọ́n ní wọ́n represent Adédoyin fúnra rẹ̀. Wọ́n wá sọ pé arákùnrin yìí tó jẹ́ defence counsel, ìyẹn ní UJ Lawal, wọ́n ló sọ báyìí pé, "I represent the defendant, the first defendant, that is Adedoyin. We have an application, we have three applications this morning. One, to withdraw two charges. Two, the application of dated 4th of August 2022." Wọ́n ní arákùnrin agbẹjọ́rò UJ Lawal, tí í ṣe agbẹjọ́rò Adédoyin gangan gan, wọ́n ló dìde kó sọ pé àwọn ní nǹkan méjì táwọn ní ṣe lónìí. Àkọ́kọ́ nípa àwọn fẹ́ withdraw charges. We have two charges, to withdraw two charges. Àkọ́kọ́ nìyẹn, wọ́n fẹ́ withdraw two charges. Ẹlẹ́ẹ̀kejì, àkọ́kọ́ àtẹlẹ́ẹ̀kejì, wọ́n fẹ́ withdraw two charges. Ẹlẹ́ẹ̀kẹta ni pé application tí wọ́n kọ wá yẹn ni pé ní ọjọ́ 4 oṣù kẹsàn-án ọdún 2022 tá a wà yìí, ìyẹn nípa application tó kọ lórí wípé ara Adédoyin ò yá, àwọn dẹ̀ fẹ́ gbé kúrò ní kóòtù yìí. Ìjọ 4 oṣù kẹsàn-án òun ni wọ́n kọ wá, which was August 20, August 4th. Wọ́n wá láwọn fẹ́ withdraw, àwọn torí tìyẹn náà wá. Wọ́n ní lẹ́sẹ̀ kan náà ni arábìnrin agbẹjọ́rò Fatima yìí làwọn náà dìde. Wọ́n ní wọ́n gbá mic mú. Wọ́n wá sọ pé Fatima takes the mic. She have no objection to the withdrawal. Out of the application to be withdrawn, I was only filed on the 4th of August 2022. Wọ́n ní okay, it was only filed on August 4th, 2022. Wọ́n wá sọ pé màmá sọ pé, ìyẹn ni pé Madam Fatima, wọ́n láwọn ò takò wípé kí wọ́n withdraw applications méjì. Mo rò pé mẹ́ta ni wọ́n submit ìjọ yẹn, but ẹyọ kan ni wọ́n fẹ́ kó wá kó dúró sí, which was still on the 4th of August.
Ìyẹn ni pé tí wọ́n fi sọ pé ara Adédoyin ò yá. The application dated 4th July, 4th August are hereby struck out. Wọ́n ní màmá sọ pé application tí wọ́n kọ wá ní 4th of July àti 4th of August, wọ́n ní màmá sọ pé àwọn struck it out. Ok, application méjì tí wọ́n fẹ́ yọ dànù náà normally ni application tí wọ́n ti kọ́kọ́ wá ní 4th of July àti August. Màmá láwọn withdraw, àwọn struck it out. UJ Lawal, parties have been served. Wọ́n ní UJ Lawal sọ pé gbogbo àti agbẹjọ́rò Adédoyin àti agbẹjọ́rò Timothy, wọ́n ní gbogbo wọn ní àwọn ti fìwé ránṣẹ́ sí o. Fatima on her own said application there are defect apparently. Madam Fatima tí wọ́n jẹ́ agbẹjọ́rò Timothy, tí wọ́n wá ṣe aṣojú fún bàbá Fálànà, wọ́n ní lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ti nawọ́ àbùkù sí application tí wọ́n kọ wá lórí wípé ara Adédoyin ò yá. Màmá Fatima ti bẹ̀rẹ̀ sí ní takò wípé kò sí ní tó jọ o, pé kẹ́ ẹ gbé Timothy jáde, kẹ́ ẹ gbé Adédoyin jáde rárá. Màmá yẹn ní ó ti ní kọ́nu kọ́họ nínú, kò ṣeé ṣe kírú ẹ̀ ṣẹlẹ̀. Ìyá yẹn tún sọ̀rọ̀ further pé treatment of an inmate should be within the correctional facilities. The applicant does not have the right to order the correctional facilities. Ìyá Fatima wọ́n ní kò jọ rárá, wípé torí nínú òfin, èmi náà dẹ̀ sọ bẹ́ẹ̀ ní bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn tí mo sọ̀rọ̀ lórí case. Màmá yìí ní ẹni tó dáni lójú ni pé tó sì wà nínú òfin ni pé gbogbo ẹnikẹ́ni tó bá ti já láìsàn, tó sì jẹ́ nínú àwọn tí wọ́n wà lọ́gbà ẹ̀wọ̀n, tó jẹ́ pé wọ́n faṣọ pípé aṣọ pípé jùkú ọba, wọ́n ló di dandan o, gbogbo ohun tó bá ti ṣe onítọ̀hún, wọ́n nínú ọgbà ẹ̀wọ̀n bẹ́ẹ̀ náà ni wọ́n ti gbọ́dọ̀ rí wípé wọ́n ṣe àmójútó ẹ̀. Ìyẹn ni pé nínú correctional facilities, ìyẹn ni pé inú ọgbà tí ọgbà àtúnṣe, correctional facilities, wọ́n nínú ibẹ̀ náà ni òfin sọ pé kí wọ́n ti treat onítọ̀hún. Ó ń ṣẹlẹ̀ sí Bàbá Ìjẹ̀ṣà lọ́wọ́lọ́wọ́ báyìí. A sì sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà tọ́rọ̀ bá kàn. Wọn torí ẹ̀ gbé Bàbá Ìjẹ̀ṣà kúrò jáde o, ó wà lọ́gbà ẹ̀wọ̀n tí wọ́n treat ẹ̀. Báwo ni Tadédoyin ṣe máa wá jẹ́? Mò ń bọ̀. Wọ́n ní Màmá Fatima tó wá sọ̀rọ̀ síwájú sí wípé Barrister Fatima clears the air that according to Nigeria correctional facilities, both the defense counsel and the first defendant doesn't possess the right to order the correctional facilities about having the medical treatment outside the facilities. Wọ́n ní Màmá Fatima sọ síwájú wípé gẹ́gẹ́ bí òfin ọgbà àtúnṣe tá a mọ̀ sọ́gbà ẹ̀wọ̀n tẹ́lẹ̀ ṣe sọ, àti àwọn táwọn jẹ́ agbẹjọ́rò tó fẹ̀sùn kàn ni àti àwọn tí àwọn fẹ̀sùn kàn, kò sí kankan nínú àwọn tó ní ẹ̀tọ́ sí láti máa da àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ní ọgbà àtúnṣe yìí, ní ọgbà ẹ̀wọ̀n yìí, láti máa dà wọ́n ríboríbo tàbí láti máa pàṣẹ fún wọn. Wọ́n ní kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ tó débi wípé kán tó wá sọ pé dandan àfi kí wọ́n gbé ẹlẹ́wọ̀n kan jáde láti lọ́ọ́ gba ìwòsàn níta gbangba. Ìyá yẹn ní kò sí inú òfin Nàìjíríà. Ní àsìkò yìí, Barrister UJ Lawal wá dìde, ìyẹn ni pé agbẹjọ́rò fún Adédoyin. Barrister Lawal, UJ Lawal, defence counsel, have no objection. Wọ́n níyà yìí táwọn ọkùnrin lẹ́sẹ̀kẹsẹ̀ ló sọ pé òótọ́ ni Madam Fatima sọ, mi ò takò rárá, ohun tó sọ yẹn correct. Ẹ̀rí pẹ́jọ́ ti lulẹ̀. Wọ́n ní CJ Adépèlé Òjó made corrections as regards this application. Wọ́n ní màmá wa sọ pé àwọn àtúnṣe kùdẹ̀kúdíẹ̀ tó wà nínú tẹ́ ẹ̀kọ́ wáyìí, òun rèé, òun rèé, òun rèé. Ìyá yìí fa àwọn àṣìṣe tó wà ń bẹ̀ yọ.
Bákan náà ni pé the defence counsel should be prepared with sufficient documents. Wọ́n ní níjọ́ mi bẹ̀ bá ń bọ̀, àwọn ìwé ẹ̀rí tó jẹ́ pé ó múnádóko ní kẹ́ ẹ máa kó wá ní ìjọ́ míì lélẹ́yìí, tó túmọ̀ sí wípé gbogbo ohun tí ń jẹ́ kí wọ́n gbé Adédoyin jáde lọ́ọ́ gba ìwòsàn àbí lọ́ọ́ fún níwòsàn àbí lọ́ọ́ ṣàmójútó ẹ̀ ní ibikíbi, wọ́n ní kò possible o. Ìyá yìí sọ pé wọ́n wá sọ pé, and the case was adjourned till 10th of August, of October 2022. Hearing and ruling of the court is ready to be served. Màmá ní agbára Ọlọ́run, lọ́ndì 10 tá a kọ́kọ́ sún ẹjọ́ sí tẹ́lẹ̀, màmá nígbà yẹn náà ní kí gbogbo wọn lọ dúró dè o. Ìgbà yẹn la fẹ́ gbẹ́jọ́, ìgbà yẹn náà la sì dá kí wọ́n fẹ̀sùn kan Adédoyin sí ni kó pọ̀ sí ni, àbí kí wọ́n dúró lórí ìfẹ̀sùnkàn tí ilé ẹjọ́ tí àwọn ọlọ́pàá tí wọ́n gbé wá sí ilé ẹjọ́ tẹ́lẹ̀. Màmá ní táwọn fẹ́ dúró dè nìyẹn o ní on the 10, pé torí ẹ̀ wọ́n ti dá ẹjọ́ yẹn sí ọ̀nà, ti sún ìgbẹ́jọ́ sí on the 10. Ẹni tó wá jẹ́ akọ̀ròyìn wa, Rabila Lawal, òun náà wà ń bẹ̀, ó sì mú ìròyìn bọ̀ gẹ́gẹ́ bá ìmọ̀ bá ti ṣe máa ń ṣe tẹ́lẹ̀. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ látẹnu Rabila Lawal. Mò ń bọ̀.
Ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV, a kí yín káàbọ̀ sílùú Òṣogbo ní State High Court Room 1, ibi tí ẹjọ́ ti ń lọ lọ́wọ́ láàrin Dr. Ramon Adédoyin, aláṣẹ àti olùdarí hotel Hilton Honors tó wà ní ìlú Ilé-Ifẹ̀, tí olóògbé Timothy Adégòkè tó ṣalábàápàdé ikú òjijì níbẹ̀. Ẹ mọ̀ pé exam ló lọ kọ tí ìṣẹ̀lẹ̀ fi ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ aburú bẹ́ẹ̀, Ọlọ́run má jẹ́ kí ó kàn wá àtẹ̀yin tẹ́ ń wò wá. Ṣàdédé la gbọ́ pé wọ́n file application fún sitting lónìí látara health grounds. Nígbà tí a dẹ̀ wà ní court náà, a rí bí gbogbo ẹ̀ bí ó ṣe lọ. Ìyáàfin wà níkàlẹ̀. Àwọn defence attorney náà, wọ́n rán arábìnrin kan wá tó ń pè ní UJ Lawal. Prosecuting counsel náà, Fatima, obìnrin bí ọkùnrin, òun náà wà níkàlẹ̀ tó ṣojú fún bàbá Fẹ́mi Fálànà. Ìgbà tí UJ Lawal tó represent first defendant, ìyẹn Ramon Adédoyin, ó ṣàlàyé ìdí tí court ṣe wà lénìí. Àwọn fẹ́ yọ àwọn applications méjì kọ̀ọ̀kan kúrò nínú charges tí ó wà nílẹ̀. Fatima tó jẹ́ prosecuting counsel, ó ní òun ò ní objection sí request. Ìyáàfin dẹ̀ gbà wọlé bẹ́ẹ̀. Fatima tó jẹ́ prosecuting counsel dẹ̀ gba mic, ó bẹ̀rẹ̀ sí ní yànnàná ìdí pàtàkì tá a fi wà ní court lénìí. Ibi tó ti ń yànnàná àwọn ọ̀rọ̀ yìí lọ pé kò sí ẹ̀tọ́ lábẹ́ òfin Nigeria Correctional Facility tó gba inmate láàyè láti order facility yẹn ipò òun fẹ́ lọ gba ìtọ́jú níta inú facility. Kò dẹ̀ sí ibi tágbára kankan ti wà fún inmate àtàwọn defence attorneys ẹ̀ láti kọ irú application bẹ́ẹ̀ pé kán fáwọn láì pé káwọn kúrò nínú facility. Ìyáàfin Adépèlé Òjó, wọ́n gbà mọ́ Fatima lẹ́nu pé àwọn ò tí ì rí application yẹn, bí ó ti lè jẹ́ pé àwọn gbọ́ pé wọ́n sọ pé Ramon Adédoyin ó fẹ́ apply fún bail láti lọ ṣe ìtọ́jú ara ẹ̀ níta facility. Fatima wá jẹ́ kó yé ìyáàfin Adépèlé Òjó pé lóòótọ́ ó lè wà bẹ́ẹ̀, ṣùgbọ́n lábẹ́ òfin kò yẹ kí ilé ẹjọ́, bí ó ti lè jẹ́ pé àwọn gbọ́ pé wọ́n sọ pé Ramon Adédoyin ó fẹ́ apply fún bail láti lọ ṣe ìtọ́jú ara ẹ̀ níta facility. Fatima wá jẹ́ kó yé ìyáàfin Adépèlé Òjó pé lóòótọ́ ó lè wà bẹ́ẹ̀, ṣùgbọ́n lábẹ́ òfin kò yẹ kí ilé ẹjọ́ kán fún inmate ní irú ìgbàláyè bẹ́ẹ̀, tó dẹ̀ yànnàná ẹ̀ tó dẹ̀ yé oníkálukú yékéyéké.
Àwọn charges tí UJ Lawal tó represent the first defendant, ìyẹn Rahmon Adédoyin, tó file fún, wọn ò jiyàn lórí ẹ̀. A ò gbára wa lásìkò lénìí ní court gẹ́gẹ́ bí ó ṣe lọ pápápá, torí yáàfin jẹ́ kó yé wa pé àtàbújá làwọn ti dé sílùú Òṣogbo. Àwọn ò tiẹ̀ fi bẹ́ẹ̀ strong, ṣùgbọ́n àwọn láti honour hearing tòní làwọn ṣe pẹ́ dé, nítorí ó yẹ kí court bẹ̀rẹ̀ láago 9. Aago 9 ó kọjá there about like 15 minutes to 10 ní court yẹn bẹ̀rẹ̀, àdẹ̀ ti parí ẹ̀. Ṣùgbọ́n tó tí wọ́n fi yé wa ni pé kò sí àìní àní kankan, kí Ramon kó sì wà nínú facility yẹn tó ń pè ní Nigeria Correctional Center títí di 10th of October. Ìyáàfin dẹ̀ jẹ́ kó yé wa pé àwọn ti arrange everything nípa ruling o, applications o, document, everything, documentations, everything làwọn ti gbà láti registrar, káwọn dẹ̀ give ruling ní on the 10th. Òun nìkan táwọn ń dóde, nítorí àwọn ò ní ìdí láti máa tún fa kíní igun mọ́. Wọ́n máa ń jẹ́ kó yé defence attorney tó represent first defendant, ìyẹn UJ Lawal, pé gbogbo àwọn necessary papers tí ò kó wá lè ní gẹ́gẹ́ bí ó ṣe yẹ kó ṣe lọ kó tó di 10th yẹn, kí gbogbo papers yẹn kó ti pé pérépéré àti bí ọjọ́ náà ṣe máa lọ. Òun ni wọ́n á fi àdàgbà sí àdàgbà ètò rọ̀ sí 10th of October. Tẹ́ ẹ̀ bá gbàgbé, tẹ́lẹ̀ rí, ká tó di pé a lọ fún longer break yìí, 10th October náà ni wọ́n fi ìgbẹ́jọ́ sí, tí ì bá ṣe health ground application tí Rahmon Adédoyin tó fight fún. A ò rí Rahmon Adédoyin nínú court, a dẹ̀ rí Bàbá Fẹ́mi Fálànà náà, ṣùgbọ́n àwọn aṣojú wọn méjèèjì, wọ́n gbìyànjú agbára wọn àti ẹ̀kọ́ tán kọ́ nípa iṣẹ́ tí wọ́n yàn láàyò. Ìkànnì BGI TV náà ló mú wá fún yín láti State High Court nílùú Òṣogbo. Àti parí ẹ̀, ó dìgbà kan náà títí di 10th October 2022. Lágbára Ọlọ́run Ọba, àwa la máa wá sí court náà, la máa mú àbọ̀ wá fún yín. Orúkọ tèmi ní Moríire Rebila Lawal.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jìn sí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Léraléra ni wọ́n ń lulẹ̀ lórí ipò fẹ́ ròkè òkun. Farabalẹ̀, ó ti gún bẹ̀. First Excellent Able Travels and Tours Limited ni yóò mú ọ débẹ̀. Ṣíṣètò òwe ìrìnnà dìrọ̀rùn. Lílọ sí Mẹ́kà òun Jerusalem. Ìṣètò lẹ́gbẹ̀ẹ́ lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkàwé lókè òkun. Ìrọ̀rùn ní. Pàápàá ètò fún wíwọlé sílé ìwé American University Mauritius fún diploma, 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. O tún lè lò láti parí ètò ẹ̀kọ́ rẹ ní USA, UK tàbí Malta níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ yìí wà. First Excellent Able Travels and Tours Limited ló ń bá ní í ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìnnà ojú òfurufú. Wọ́n ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kánkán. Kàn sí wọn lónìí ní nọ́mbà 45 Sókẹ́nù Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State. Ẹ tún lè kàn sí www.excellenttravels.com.ph tàbí kó o pè +639 174 163 562 tàbí 09055052472. First Excellent Able Travels and Tours Limited. Ẹ kú iṣẹ́, kú iṣẹ́ pẹ̀lú òótọ́ ọ̀nù tẹ́ ẹ fi ń ṣiṣẹ́.
Tó mo kì í káàbọ̀. Yorùbá ní kò sẹ́ni tó lè mọ̀ pọ̀n bí ọlọ́mọ, kò sì sẹ́ni tó lè mẹjọ́ òun rò bí ojú mi ló ṣe. Èèyàn bá dé kóòtù, ẹni bá sọ pé mo gbọ́ àti ẹ̀rí ẹni tó sọ pé mo wà ń bẹ̀, ẹ̀rí ẹni tó sọ pé mo wà ń bẹ̀ ní kóòtù ó gbà wọlé.
Ohun táwa gbọ́ la sọ yìí, ṣùgbọ́n Ràbílà Lawal tó wà ń bẹ̀ gan-an ò lẹ̀ ti gbọ́ bọ́rọ̀ ti jẹ́, bí iṣu ṣe bẹ́ àti bí iṣu ṣe kú àti bọ́bẹ̀ ṣe bẹ́ lẹ́nu rẹ̀. Àmọ́ irú ẹjọ́ báyìí ṣó ní ìdìṣà tí kì bá ṣe pé gbogbo ọ̀nà làwọn agbẹjọ́rò Adédoyin ṣáà wá láti gbé Adédoyin jáde níbi tó wà? Yorùbá máa pòwe kan, wọ́n ní táburú bá ṣẹlẹ̀ sí aráàlú, wọ́n á sọ pé irun bí lọ nílùú. Àmọ́ táburú bá ṣẹlẹ̀ sọmọ ọba, wọ́n á lè mọ́wọ́lú. Òun náà ni tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Àìmọye ọmọ tálíkà tálákùtà tó jẹ́ pé lómi ìgò tí ẹ̀ mọ ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, tó jẹ́ kò mọ́wọ́ mẹsẹ̀, ṣùgbọ́n tó wà ní correctional home lọ́gbà ẹ̀wọ̀n. Orí ti fọ́, ẹ̀dọ̀ ti dùn, ẹsẹ̀ ti dùn, gbogbo ara ti dùn bẹ́ẹ̀. Ó ń tèkì ẹ̀ náà bó ṣe gbà mí. But nísìnyí tó wá jẹ́ pé ẹ tó nífọ̀n tó lè kánná, tó lẹ́nu, tó lágbára, tó lówó, tó nípò ní irú ẹ̀ wá ṣẹlẹ̀ sí ní páńpẹ́ mú lẹ́sẹ̀ mọ́bẹ̀ yìí, wọ́n wá wá gbogbo ọ̀nà láti gbé jáde. Mo ti sọ̀rọ̀ yìí rí pé ní gbogbo ọdún tèmi lò ní prison yard, kọ́rọ̀ tó di pé a gbé inmate jáde lọ sí external hospital níta, ah, kódà wọ́n á ti yà mọ́, wọ́n á ti gbìyànjú, torí pé correctional home tẹ́ rí yẹn, wọ́n ní àwọn qualified medical doctors tẹ́ máa rí rank lápá wọn, tí wọ́n jẹ́ full time warder tí wọ́n wà ńbẹ̀, professionals. Bẹ́ẹ̀ náà la láwọn qualified nurses. Mo tún sọ kinní kan ní last 2 weeks, bí last week ni tí mo sọ̀rọ̀ yẹn, wípé tí wọ́n bá sọ pé gbogbo hospital síta o tó jọmọ́ ti government, government ò gbìyànjú, àmọ́ hospital correctional home, ah, nígbà tẹ́mi wà ń bẹ́ o, wọ́n gbìyànjú. Ìjọba pàtàkì ẹlẹ́wọ̀n gan ju àwa tá a jọmọ ìlú, tá a jẹ́ free, tá a wà free lọ. Gbogbo oògùn tó yẹ kán lò ló wà ńbẹ̀. Wọ́n dẹ̀ take care wọn. Kódà wọ́n ń gba àwọn medical expert gan ju àwa tá a kì í ṣe medical expert lọ síṣẹ́. Lórí ọ̀rọ̀ pé àwọn tó jẹ́ inmate, ká má parọ́, ìjọba try lé wọn lórí. Àwọn aráàlú níjọba ò kí ẹ̀ lé lórí. Hospital táwọn aráàlú lọ ni wọn kí ẹ̀. Ṣùgbọ́n ṣe rí ní correctional home, ẹbí àwọn ọgbà ẹ̀wọ̀n tèmi ti ṣiṣẹ́ rí tí mo mọ̀, tí mo witness, mi ò lè sọ àwọn tí wọ́n jẹ́ correctional home suburb bíi local government tí ò ń ṣe capital, but ọgbà ẹ̀wọ̀n tó wà ní capital, irú Ogun State ń sìn, Abẹ́òkúta ní capital, yard 12 ní convict prison kan, ètí kìí ṣe convict prison kan. Convict prison níbi tí ó bá nílé ikú tó ní gallows tí wọ́n ń pa, tí wọ́n máa execute sí, tí wọ́n ti ṣe execution, convict prison nìyẹn. Nílẹ̀ Yorùbá, ibi méjì náà ló wà. Ó wà ní Kirikiri, ó dẹ̀ wà lábẹ́òkúta prison. Kirikiri àtàbẹ́òkúta náà ni. Ló ṣe jẹ́ pé gbogbo inmate tí wọ́n bá dájọ́ kú fún ní gbogbo ilẹ̀ Yorùbá, ibi méjì náà ni wọ́n lè gbé wọn lọ ní gbogbo ilẹ̀ Yorùbá: ìbá àṣọ̀ṣun, ìbá àṣẹ Ọ̀yọ́, ìbá àṣẹ Oǹdó, ìbá àṣẹ Èkìtì, Abẹ́òkúta ni wọ́n rù wọ́n bọ̀ tàbí kí wọ́n gbé wọn lọ sékòó, because ibi méjì tó ní convict prison, tó ní execution home nìyẹn, which is gallows. Ayé ológun, firing squad máa ń wà, wọ́n á ní shooting range, but Abẹ́òkúta prison àti Èkó maximum nìkan ló ní condemned cell. Gbogbo Iléṣà prison, kìíní kan prison, torí gbogbo àwọn tẹ́ bá rí bẹ̀, bóyá life jail ló pọ̀ jù bẹ́ẹ̀ ni. Ẹ lè rí kán dájọ́ kúfẹ́ nìkan bẹ̀.
Kán wá sọ pé torí pé Òṣogbo ló ti dáná, Òṣogbo náà ti dájọ́ ẹ̀, kí wọ́n gbé lọ sí Iléṣà prison torí pé wọ́n ti dájọ́ kú fún o. Wọ́n wá ní kó lọ lédè lọ, kò lè padà sí Iléṣà prison. Ó kúrò ní Iléṣà prison lọ gba judgement ni. Láti Iléṣà prison yẹn, straight to Abẹ́òkúta normal wá, torí pé bẹ́ẹ̀ nìkan ló ní gallows, tàbí Lagos State, which is maximum. Ṣé wá ráwọn prisons táwa ń sọ yìí, gbogbo wọn ni wọ́n ní hospitals tó dáa. Mo lè fi ọwọ́ sọ̀yà ẹ̀ dáadáa wípé correctional home tí wọ́n gbé Adédoyin sí, the best hospital ló wà ńbẹ̀. Ìdí méjì rèé. The current minister for internal affairs, which is Arẹ́gbẹ́ṣọlá, ọmọ Ọ̀ṣun State ni. Láìpẹ́ yìí, láìpẹ́ yìí l'Arẹ́gbẹ́ṣọlá tún hospitals tó wà ní Iléṣà prison ṣe, well equipped. So Ọ̀ṣun State ò lè claim wípé, tàbí inmate kan ò lè sọ pé nǹkan kan ṣe òun, ò lè take care òun nínú prison yard tó wà ńbẹ̀. It is just a game. Ọ̀nà ni tí wọ́n tún rò pé àwọn tún lè gbà láti fi yọ ọ̀gbẹ́ nìyẹn nínú àjàgà tó wà yìí. Kíní kan ni mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa ń ṣe. Tọ́lọ́run bá ṣe tán láti mẹ́dà, ó ṣe tán ni. Ẹ ṣe sùúrù, ẹ má bẹ̀rù, ẹ jẹ́ kí kóòtù dájọ́ náà. Ilẹ̀ fẹ́ gbé kó ń bẹ̀ fún on the 10 pé tán. Today is 38th by ọlá àti bẹ̀rẹ̀ sí ní kájọ́ October 1st to 10. Ọjọ́ mélòó náà di 10? Ó kù 11 days lẹ́nu. Ẹ̀ bóyá máa fẹjọ́ kún fún ọ àbí wọn ò ní fẹjọ́ kún fún. Ṣùgbọ́n èmi mọ̀ pé ó bá dójú ṣùṣù fùrọ̀ máa là. Oríṣiríṣi ọ̀nà ni wọ́n ti gbà pé dandan sẹ́ kí wọ́n sáà free máyì, ṣùgbọ́n Ọlọ́run ṣàdúró náà ní pé rárá, ọ̀ǹtí tá a bá ródodo agbọ́nsẹ́, oyin náà sẹ́, kódà ìka màdùgbọ́n sẹ́, ojú olóko dẹ̀rí kọ̀ọ̀hún, ó rí kọ̀ọ̀lù kọ̀ àmọ́ èwo ló ta ń bẹ̀. Timothy kan kò wálé, ó rẹ àjọ àrèmábọ̀ àbí hòtẹ́ẹ̀lì Adédoyin dẹ̀ ló gbà, inú hòtẹ́ẹ̀lì ẹ̀ ló sùn sí tí kú fi ká mọ́. Irú kú òun ló wá kú? Àwọn tó ń ṣe autopsy, àwọn yẹn sọ pé wíwo àwọn rí gbogbo àpá oríṣiríṣi tó. Àwọn agbẹjọ́rò Adédoyin ní rárá, kò rí bẹ́ẹ̀. Èwo wà ní ká ṣe é sìn? Ta ló wá jẹ̀bi? Then gbogbo roles táwọn ọmọ Adédoyin play kì í ṣe roles tẹ́ni tí ò mọ̀ ń pa ẹ̀ gbọ́dọ̀ play. And all evidences at the court of law, they are all pointing towards this same man, Adédoyin. Most especially evidence tí kí lórúkọ ọmọbìnrin Adéṣọlá, evidence tọmọ yẹn give, it is just too powerful ju kí kóòtù kọ́kọ́ release ẹni tó fi allegation kan, kọ́kọ́ release ẹ̀ pé yá máa lọ lọ tọ́jú ara ẹ̀. Á jẹ́ pé irú judge bẹ́ẹ̀, á jẹ́ pé kò wà competent. Ẹgbọ́n tó níyà ẹ sọ, wọ́n níyà ẹ sọ pé mo gbọ́. Definitely, even it has not been filed, and tó bá ti file ẹ̀ sí court, wọn ò tí gbé dórí table màmá yẹn. Ó ní pé mo gbọ́ pé wọ́n sọ pé wọ́n fẹ́ file ké, wọ́n fẹ́ file, not that wọ́n tẹ̀ ti file. So definitely, nǹkan tá a sọ yìí, àwọn agbẹjọ́rò Adédoyin, I love them for one thing: I can see the professionalism in them. Tẹ bá rí kéèyàn kan tó jẹ́ SAN, kẹ́nìkan tó kàwé kó tó gba SAN, kó tó ṣiṣẹ́ agbẹjọ́rò, kó tó di SAN, kì í ṣe nǹkan kékeré o. Òun náà ni wọ́n proof fún wa tá à ń rí. Ṣùgbọ́n náà tán bá yọ ni ẹ tún rí mi tí wọ́n á tún bá yọ. No, on a good day, wọ́n fi hàn wá how versatile they are, but Ọlọ́run náà fi hàn wọ́n how prepared he is. Ṣé Yorùbá bọ̀, wọ́n ní àyà gbọ́n, Ògúngbè náà gbọ́n. Wọ́n ní àyà ń tiro, Ògúngbè náà bẹ̀rẹ̀. Ẹni Ọlọ́run ò tí rẹ̀ dé àti mú ni o. Ọlọ́run má mú wa o. Tọ́lọ́run.
Ọlọ́ba ṣe tán àti múyàn, á ṣe tán tó dúró tì í. Gbogbo bó bá ṣe rò pé òun gbọ́n tó, a kàn máa gbọ́ ṣẹ́ mọ̀ ọgọ́rùn-ún ọgbọ́n, ẹgbẹ̀rún mọ̀ràn, gbogbo ẹ̀ ṣiṣẹ́ lẹ́ǹkùrẹ́ kádàrá ni. Òun á kàn máa ṣe gbogbo ọgbọ́n tiẹ̀, á dẹ̀ máa bọ́ lọ́hùn bẹ̀. Ọlọ́run kàn máa sọ pé rárá, kò sọ́nà. Gbogbo ilẹ̀kùn tó wù kó kàn, Ọlọ́run ò ní sí. Ìtàn tún bá yọ rè òtúfù fẹ́ tẹ̀ àṣà tí ò nìkan náà la gbá bọ̀ bẹ̀. It's as if we even wasted money, because ẹjọ́ yẹn kò lẹ́sẹ̀ lẹ̀. Even people were not even interested to come because wọ́n ti mọ̀ pé n tí ò ṣe gbọ́ sétí ni. Adédoyin arí òyà, and so fucking what? Ṣóun ló máa kọ́ sick ni? Ṣóun ni the first inmate tó máa kọ́ sick lọ́gbà ẹ̀wọ̀n ni? Ọgbà ẹ̀wọ̀n tán ẹni kọ́gbà ẹ̀wọ̀n ti mọ̀ pé àwọn gbọ́dọ̀ provide facilities. Ara wa ò kì í ṣòkúta. Tí changes of environment bá dẹ̀ ti wà, kò sọgbọ́n ẹ̀ ní ara béèrè. Ó ti change environment, gbogbo ajẹ turkey, ajẹ kínní kan, kò ṣeé ṣe mọ́, kò rírú ẹ̀ jẹ mọ́, kò sọgbọ́n ẹ̀ náà, ó gbọ́dọ̀ sick. Ṣé ó mọ lára tẹ́lẹ̀ pé láàárọ̀ ṣùlẹ̀ kó máa wà lójú kan ni? Kò mọ lára náà. Now ó ti di system yẹn fún sí. He has to adjust, and for the body system to change, to adjust to that system, the body must sick first. So ó sick yìí, ó is natural, kì í ṣe tẹ́tí ò gbọ́ rí. Párí òyà yẹn kì í ṣe tuntun. Òun nìkan kọ́ la ní àkọ́kọ́ tárí òkọ̀kọ́ níyà lọ́gbẹ̀wọ̀n. Kò dẹ̀ ní jẹ́ the last person. Àwọn tó dẹ̀ kọ́ gbẹ̀wọ̀n, wọ́n ti ṣètò lẹ̀ síbẹ̀ pé bẹ́ẹ̀ bá sick, ẹ̀ gbé wọn lọ hospital yìí. Ọ̀sẹ̀ wá jẹ́ nísìnyí ẹ̀ wá ní pé kán gbé jáde, kán lọ gbé lọ hospital ta, hospital èwo? What about if he escape? Ta ló máa dúró fún? Mo dẹ̀ sọ́njọ́ yẹn náà, mo ní kán bí lọ́ọ̀yà Adédoyin pé tó bá ti lè sign ìwé pé tó bá escape, ẹ pa mí, execute me instead of him. Tó bá ti lè gbà bẹ́ẹ̀, tó bá escape o, ẹ ṣáà máa wulẹ̀ rojọ́ mọ́, execute me, ẹ dájọ́ kú fèmí náà. Tó bá ti gbà, kán filẹ̀ fún kó lọ tọ́jú ẹ̀. I know a normal lawyer, a versatile lawyer will never sign such agreement. So èyí tó ń ṣe yìí, I wouldn't blame them. Believe you me, it's proving his professionalism. Wọ́n proof fún wa ni pé I am SAN, a tún lè gbégbá báyìí, but àyágbó ìkúgbègbọ́n ni. Báyà bá ń tiro, dandan ni kó gbé tiwa náà máa bẹ̀rẹ̀. Ọ̀nà tó bá yọ yẹn, I wouldn't blame them and I'm not surprised. Kò sọgbọ́n ẹ, béèyàn bá gba àwòkó lólórin, ó gbọ́dọ̀ kọrin náà kò dùn létí aráyé. Ẹgbà SAN as kí lorúkọ, as lawyer, ó ní dandan kó wùwà SAN nìyẹn. Ó ní tá à fojú rí. They are proving to us that they are really SAN. Lọ́la ẹ má tún jẹ́ kó tún yà lẹ́nu pọ̀ bá tún gbé system míì jáde, because they are professionals in that realms, they are professionals in that field. Professionalism wọn ni wọ́n display yẹn. A lè blame wọn. They are very right, they are very correct. Nínú òfin, it is allowed. Judge ló máa wá mọ̀ pé òun ló máa interpret tó ń ṣe yẹn pé is it right or wrong. Tiwa kọ́, tiwa ní káwa kàn gbé síta. That's the job of a journalist, and there must be no any obstruction, because nǹkan tá a bá gbọ́, dandan ní ká report ẹ̀ fáwọn èèyàn. When I heard the first day tí mo kọ́ gbọ́, I was shocked to my marrow. Mo wò pé kí ló ń ṣẹlẹ̀? Kí ni Adédoyin six ó wá jẹ́ big deal? Bọ̀pà tí mo wá gbọ́ tán ṣúrẹ́ pé wọ́n náà fẹ́ gbé jáde kán lọ tọ́jú ẹ̀ lọ́sítù tàbí nínú hospital tó wà lọ́gbẹ́ wọn. Kódà àwọn aráàta ní Kirikiri, I am start to be corrected, èyí bẹ́ẹ̀ làwa ti ṣe training. Àwọn tó wọ́n gbà ní barracks, wọ́n á máa wá síbẹ̀ wá gba treatment. Kódà àwọn ọ̀tá, àwọn aráàta, wọ́n á wá gba káàdì, wọ́n á rí doctor ńbẹ̀ on a good day. For you to know how standard those hospitals are, qualified hospital gan, big one. Ó wà ní Iléṣà prison náà, ó wà lábẹ́òkúta prison, mo dẹ̀ mọ̀ pé ó wà ní ọba náà. So kò sí nǹkan tó nílẹ̀ Yorùbá no. Ọlọ́run má jà rọ̀rọ̀ ẹgbẹ́ wọn náà. Ọdún kì í ṣàdúrà wọ́dà. Ìgbà míì a máa sún bẹ̀, àmọ́ ìgbà tí máa lẹ́lọ́wọ̀n kó lórí bẹ́ẹ̀dì ẹ̀ lọ́sàn-án tí n bá sí duty dédé jẹ́ sùn, máa dẹ̀ sùn, yóò ṣe big deal. Yóò ní pé èèyàn ti dẹ lẹ́wọ̀n ibi tó ta ti gba salary ni. But what we are saying is that Ní experience tèmi ní, ó sure bàjẹ́ wípé they can treat Adédoyin in that hospital. They can treat him unless if there is plan B, and plan B yẹn, kóòtù ní ò ní gbà. Òun náà lárí tó jáde léni, èsì lárí láti kóòtù léni yẹn. Ilé ẹjọ́ sọ pé kò jọ o. Kódà màmá tẹ̀ náà rí fáìlì kankan, àwọn ò tiẹ̀ rí wọ́n fáìlì. Mo gbọ́ ni, mi ò fojú mi rí pé wọ́n fáìlì kan gb'Adédoyin jáde. Àwọn lawyers dẹ̀ ti jẹ́ ká mọ̀ pé nínú òfin o, kò sí tó jọ o, and you cannot even be directing warders anyhow. Ẹ lè máa direct wọn pé ẹ gbé jáde, gbé jáde lọ bó. Ọlọ́run á yọ́nú sí wa. Èyí tá a ní ká fún wa lẹ́sìn tá a bá bọ̀ láti Òṣogbo lẹ́ni nìyẹn o. Lágbára Ọlọ́run, lọ́n the 10th of next month tá a máa mú lọ́la of October ní adjournment real case tá à ń retí tẹ́lẹ̀ on the 10th ni. But títẹ́lẹ̀ yìí, wọ́n kàn ń gbé bóyá máa kí ni game tó bá ń play, wọ́n expect náà kàn fi ṣe pé kákan play game yẹn bóyá gbà. Eléyìí ò gbà, ó ti lulẹ̀ o. Àkọ́kọ́ ti lulẹ̀, ẹ̀kejì ti lulẹ̀, ó dẹ̀ kẹta bí nǹkan bó ṣe wò. Àkọ́kọ́, wọ́n fẹ́ gba béèlì Adédoyin, màmá cancel ẹ̀ pé kò jọ. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n tún sọ̀kan rántí yẹn mọ́ náà mọ̀, ìyẹn náà tún lulẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta ló tún ti lulẹ̀ yìí. Ó dá mi lójú pé nígbà bá máa dé ẹlẹ́ẹ̀kẹrin, ó ṣúọ̀ pé ìdájọ́ ló kàn la máa bá bọ̀ bẹ̀ ń gbà yẹn. Tòró ṣèkìní ó lulẹ̀, ó ṣèkejì ó lulẹ̀, ó ṣèkẹta ó lulẹ̀, ó dẹ̀ kú kán máa sunkún nínú ọgbà ẹ̀wọ̀n. Tọ́ba ti wá sunkún nínú ẹgbẹ́ ẹ̀wọ̀n ẹ̀ wá dájọ́ gbà ẹ̀. Ọlọ́run ayọ́nu sí wa. Oníyanṣẹ́ ọlọ́kàṣe gbẹ̀yìn tí ẹ bá wà ògbóyin náà làdúpẹ́ lọ́wọ́ Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà alábẹ́kúta tí ó gbá mọ̀ sí bàbá gbàgede ìmọ̀. Ẹ kú etíléko, ẹ jáde, a máa wò títí dọ̀ǹdì 10 lágbára Ọlọ́run. Ó dá mi lójú pé a tún gbọ́ tuntun dé láti kóòtù. A tún retí àwọn olórí pípé ọlọ́pọlọ tí wọ́n dáńtọ́, tí wọ́n sì mọ oyún ìgbín nínú ìkara wọn tí Adédoyin gbà, tá a mọ̀ wọ́n sí agbẹjọ́rò tí wọ́n dáńtọ́, qualified SAN tó gbà. Á tún wo boná tó fẹ́ báyọ̀. I commend you people, I commend the SANs. You are doing a yeoman job. Gbogbo ọ̀nà tó fẹ́ fi free Adédoyin, òun náà ni wọ́n wà. Àmọ́ o, ẹ jẹ́ á fi gbogbo ẹ̀ lẹ̀ sọ́dọ̀ lọ láyọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ní aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún tí ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede. Olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú.
Iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní BGI TV. Ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.